Ìyà mọ̀ jẹ mí o. Ẹ mọ̀ gbà mí. I suffered. I suffered in the life. Wàhálà no leave no transfer fìyà jẹ mí. No leave no transfer fìyà jẹ mí. Ọlọ́run gbọ́ wà lẹ́yìn gbẹ̀rán mọ́. Ṣèbí jẹ́jẹ́jẹ́jẹ́ is in the house in my family we are watching video. I charge the phone o. Fóònù mi mo ti charge tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. I charge it beside in the video. Ni mo bá gbọ́ táwọn MTN sọ kókó kókó lórí fóònù mi, àìláìsí mo tiẹ̀ pé mo ti ara mi ń wọ́wọ́ ẹnu gbẹ, pocket is dried. Ni mo bá débi fídíò, mo bá check rẹ̀, ló bá di message, "Your sub is finished." Mo bá sọ pé kí n dá padà, ni mo bá rí fídíò, mo bá rí fọ́tò Àǹtí Tásà lórí fóònù mi, inú mi bá dùn, mo bá ń pariwo. Ìmọ̀ pé níbi tí mo ti ń pariwo, I obstructing my mother eye in watching the movie we watched. Ìmọ̀ kí wọ́n mi sọ wípé, "Òkìkí, leave my phone, I watched." Níbi tí mo ti ń wo picture Àǹtí Tásà, mo bá fẹ́ pariwo, "No leave no transfer." Ah! Ìyà mọ̀ jẹ mí o. Kí n mo pariwo sí ọwọ́ mẹ́ta ti dún létí mi. Etí mi ti di, Àǹtí Tásà ti fìyà jẹ mí o. Mọ́ èmi ti fìgbà tí leave and transfer etí mi o.